Ẹ̀yin èèyàn mi, ẹ wo, àánú yín ṣe mí. Ṣe rí lórí ọ̀rọ̀ tó wà Nàìjíríà nísìn, ẹ sì ń dúró de revolution, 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 àbí tó yẹ kí kálukú dìde? Ṣé wọ́n máa ń dájọ́ sí revolution ni? Ṣé wọ́n máa ń sọ pé date báyìí ló fẹ́ ṣe revolution ni? Àbí kí gbogbo yín gan ti dìde báyìí nísìn, kí kálukú ti kó ti kí revolution ti bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí? Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá máa sọ pé ta ló fẹ́ kú, ta ló fẹ́ kú? Ó yá, ta ló fẹ́ kú ní? Ṣé wọn kì í wọlé payín ni? Ta ló fẹ́ kú? Ṣé wọn kì í ṣe wọn tí máa ṣe oríṣiríṣi fún yín báyìí nísìn? Ẹ wò, ẹ má jẹ́ ń gbà kókó wa. Mo fẹ́ wá lọ gbọ́ bí àwọn dájú wa ṣe ṣàlàyé pé wo, tó o bá sì ń dúró pé ẹ fẹ́ mú date fún revolution pé kinní kan, wo, àánú yín ṣe mí. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn, because tí bá ní kí n máa sọ ọ̀rọ̀ náà, ẹ wò, ilẹ̀ àkún, but ẹ jẹ́ kí n pause ẹ̀ for now. Ẹ wá lọ gbọ́ bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Ní ẹni a bá wí fún, ọba jẹ́ ó gbọ́. Ẹni tá a bá sì sọ̀rọ̀ fún, kọ́lọ́run Ọba Elédùà kó jẹ́ ó gbà. Bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo ayé ké, Yorùbá ké, wọ́n sì sọ òdodo ọ̀rọ̀ fún yín, ṣùgbọ́n ẹ gbà. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí ìkànnì wa yìí, tá a bá kàn sí wọn, tá a sọ̀rọ̀, wọ́n wá wá sábẹ́ aṣọ, wọ́n máa sọ ọ̀rọ̀ kò bá kò gbé sẹ́ni tó bá ṣètò. Kì í ṣèmi nìkan o, wọ́n máa àtàkì àwọn èèyàn, ṣùgbọ́n torí pé kò yí ọ̀pọ̀lọpọ̀ wọn ibi tí orí ń bọ́rùn rè, a ò mọ̀ bẹ̀. Kò yí ọ̀pọ̀lọpọ̀ olómú wọn máa da gbogbo lórúkọ mọ́sàpà. Wọ́n rò pé àwọn lè save bàbá Tinubu nínú ilé tí ń bọ̀ lójú ọ̀nà yìí. Nǹkan ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, nǹkan ńlá ó ṣẹlẹ̀. Kì í ṣe ẹnu àwa nìkan lẹ́tí gbọ́, ẹ gbọ́ káàkiri. Ṣùgbọ́n o, màá sọ kinní kan lónìí. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ̀ ń fọjọ́ sí gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe, wọ́n ní àwọn retí déètì jọ tí Yorùbá Nation ó jáde. Ṣé Yorùbá Nation jẹ́ gẹ́gẹ́ bí eégún ni? Yorùbá Nation yìí ṣe é gùn. Kò yẹ kí Yorùbá Nation ó fẹ́ jáde kó wá lọ́jọ́ ó dé ní. Àwọn youth lọ́la, àwọn bá GTB Bank, àwọn bá wọn fa wàhálà, àwọn ọlọ́pàá. Kò yẹ kẹ́ dájọ́ sí èní ló yẹ kẹ́ ti bẹ̀rẹ̀, kẹ́ bẹ́ẹ̀ ta káyé ó ti rí yín, káwọn GT ò dé lọ́la kó bá yín lẹ́nu ọ̀nà lé wọn. Òun ni pé Nàìjíríà ti ṣetán. Ọmọbìnrin kan ló sọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó jọ mí lójú jù. Ó jẹ́ a mọ̀ pé tọ́jọ́ bá kàn lórílẹ̀‐èdè yìí, kò sí tí máa yẹ. Òun nìkan lọ́rọ̀ rẹ̀ jọ mí ló wé lọ́kàn mi, torí pé ńgbà tó sọ̀rọ̀ tiẹ̀, ó jẹ́ òye wa pé ọjọ́ ò tí ì kàn ni. Òun nìkan sọ títí ẹ̀ tó sọ tẹ́ngẹ́lẹ́. Gbogbo àwọn tí ń fọjọ́ sí àáṣèwọ́de ọjọ́ ọdí 23 látọ̀ ó sì láṣèwọ́de, irọ́ ni. Kì í ṣe bàbá Tinubu lè fẹ́ bájà. Tẹ́ ẹ bá ti lè fọjọ́ sí ẹ̀ lè rí bájà. Mo mọ̀ dáadáa, mo ti sọ láìmọye ìgbà, kì í ṣe ń tẹ́lẹ̀ dámú pẹ̀lú ọjọ́. Kì í ṣe ń tẹ́lẹ̀ dámú pẹ̀lú ọjọ́. Ń tẹ́ ẹ lè ṣe fún tó lè ràn náà ní kẹ́ ẹ wá unexpected. Ah, ẹ ti gbá mú. Torí pé ẹ jẹ́ sọ kankan fún yín, nígbà tí ìjọba ìbẹ̀rẹ̀, kó tó dìjọba bàbá Tinubu, bàbá Bọ́lá Ahmed Tinubu, ìjọba kan ṣáájú, à ń pèjọba yẹn níjọba bàbá Buhari, ìjọba APC ni. Nígbà tí ìjọba ìbẹ̀rẹ̀, tí owó epo léwó nínú ìjọba bàbá, bàbá bá epo ní ₦97. Bàbá Buhari bá epo ní ₦97. À ń ra rice ńgbà yẹn ní the highest owó rice tó wọ́n jù òun ní long rice, wọ́n tà ní 11,000. Nigeria rice ńgbà yẹn, 7K là ń rà á. Ibi tó bá ti wọ́n jù, bóyá ibi tí ó jìnnà síbi tí production Nigeria rice ti ń wáyé, wọ́n rà ní 8,000 highest. Gbogbo orílẹ̀-èdè yìí dẹ̀ manage ẹ̀. Nígbà tá à ń sọ yìí, Nàìjíríà ò dá o, Nàìjíríà ò dá rárá. Àwọn èèyàn ṣe ń pariwo pé ìlú lé, kò síṣẹ́. Ní tó jẹ́ kí ìlú ó le ni pé kò síṣẹ́. Iṣẹ́ kan sá làwọn èèyàn ó ṣe tí wọ́n fi rówó ra àwọn nǹkan tí owó wà lórí rẹ̀ wọ̀nyí. Kò síṣẹ́.
Rate of dependent ó high, tó jẹ́ pé ẹni tó bá gba salary 50,000 nígbà tá à ń sọ yìí láyé Jonathan, gbogbo ohun tí wọ́n fi lògbà nínú ẹ̀, òun fúnra rẹ̀ lè má ná ju 30,000 lọ, tó jẹ́ pé 20,000 ni ó lẹ́bi ó gbà lọ́wọ́ rẹ̀. Bàbá, ìyá rẹ̀, àbúrò, ẹ̀gbọ́n, ọ̀rẹ́, wọn ó tọrọ, "Please, just 2K, please, just 2K, 2K." Gbàtí wọ́n fún yàn 10, 20,000 ti lọ. Yóò dẹ̀ save owó mọ́tò ńgbà yẹn. Kàtẹ́ wọ́n owó mọ́tò tó wọ́n jù nígbà yẹn, ẹ wo 50,000 báwọn èèyàn ṣe ń ná. Ó wá darí bàbá Buhari. Bàbá Buhari wá dé, ó sọ epo di ₦161, 161. Bàbá Buhari sọ epo dà pẹ̀lú ìjà, pẹ̀lú ta náà fi gbà sí 161. 200 ní bàbá pè é. But bí Buhari ṣe dájú tó nílé ayé rẹ̀, ó sì ní abiyamọ lẹ́mìí ju bàbá Bọ́lá Ahmed Tinubu lọ. Ẹni tó fẹ́ quote mi, kó jáde lẹ́ni kó quote mi anywhere. Bàbá Buhari sì ní abiyamọ. Ó ronú pé àwọn èèyàn mọ̀ jẹun. Ẹ fẹ́ ṣèjọba lórí àwọn òkú èèyàn. Ẹnìkan tí mo ti rí rí tí èròǹgbà rẹ̀ tó jọ mọ́ ká ṣèjọba lórí òkú èèyàn, òun ni Tinubu, bàbá Bọ́lá Ahmed Tinubu títí Nàìjíríà, títí ilẹ̀ Yorùbá tí wọ́n ń bí. Ó believe kébi ó pa àwọn èèyàn kún ó kú, pé ìwọ̀nba tó bá kú làwọn ṣèjọba lé lórí. Ibo náà ti ń gbẹ́rù principle yẹn wá? Irú àwọn ìwé wèrè wo lẹ́ka débẹ̀? Bàbá kan sọ ó láwọn ìwé kan wà tẹ́ ti kà pé òun ló kọ́ ti wo problem yẹn. Ṣé nínú àwọn ìwé tẹ́ ka yẹn, àwọn author yẹn, ṣáwọn lo wọ́n implement irú policy yẹn nínú economy tiwọn? Àwọn nǹkan tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa rèé. Ẹ máa mú policy wá tí ò ní affect ẹ̀yin, ṣùgbọ́n àwọn tẹ́ fẹ́ ṣèjọba lé lórí ló gbọ́dọ̀ pass through kinní yẹn. Ẹ̀dẹ́ nígbà tí ìjọba bàbá Buhari ń lọ, bàbá increase yìí owó epo sí 161, rice fò fẹ̀rẹ̀, ó di 30,000. Látòrí 8K ó bọ́ sí 30, 35, ara 40 ìdánwò. So multiply by four or five ni kíní ẹ̀ fi increase. Àwọn èèyàn ṣèwọ́de. Bàbá Buhari ò ní ní kẹ́ ẹ mọ́ ṣèwọ́de títí ẹni pé tó bá ti ṣèwọ́de lọ, kò ní sọ̀rọ̀, kò ní dá sí i. Ṣùgbọ́n underground, iṣẹ́ ò máa lọ, ẹ̀ẹ́dẹ̀ mọ̀ iṣẹ́ yìí ó dẹ̀ lọ to the extent that bó ṣe ₦2 àbí ₦3 yóò dé lórí nǹkan tẹ́ bá ṣe wọ́de lé lórí. Adjustment máa wà. Ìtàn pé ìjọba nu ṣebí Fúlàní ni, ṣebí Fúlàní ni. Adjustment máa wà. Kò sí nǹkan tẹ́ fẹ́ fagídí achieve. Kò sẹ́ni tó lè tún Nàìjíríà ṣe níjọ́ kan ṣoṣo. Kẹ́nìkan wá dé kó wá níjọ́ kan lòun ó fi tún Nàìjíríà ṣe, ìkà ẹni náà ó pa èèyàn gan tí ó su. Ẹ pé mò ń sọ bọ́pọ̀lọpọ̀ understand Yorùbá mi. Mò ń sọ bàbá Bọ́lá Ahmed Tinubu ní bàbá Bọ́lá Ahmed Tinubu, 2027, ẹ̀ na ìbọn sáwọn èèyàn lórí ni wọ́n fi dìbò. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ yóò wá sí ìmúṣẹ. Ẹ rí, ẹ pa èèyàn lẹ̀ báyìí nìbò fi wáyé ní country táwa nù rẹ̀ yìí tá à ń bá lọ yìí. Torí nínú ẹ̀dá tó jìnnà sódodo, number one ní ẹ like òdodo ọ̀rọ̀, ẹ like òótọ́ ọ̀rọ̀, ẹ fẹ́ràn bí tí àlàáfíà bá wà táwọn èèyàn ti máa rẹ́rìn, ẹ fẹ́ rí. Àfi kínú ilé tí yín nìkan ó máa dùn, káwọn ọmọ yín ó máa gbádùn, kíyàwó yín ó máa gbádùn, títí yín nìkan nìyẹn. Àfàwọn tẹ bá fẹ́ rà pàjẹ́, àwọn tẹ́ fowó rà tó yẹ pé àwọn wọn péréte náà làwọn náà máa gbádùn. Àwọn ìjọba tẹ́ máa ń ṣe nìyẹn. Everybody dẹ̀ ti mọ̀ yín pẹ̀lú irú ìjọba bẹ́ẹ̀. Now àwọn èèyàn ń pariwo, ẹ̀ listen sáráàlú, ẹ̀ listen sáwọn adviser wèrè tẹ́ ẹ kójọ tí wọ́n ní kẹ́ ẹ continue. Ààrin náà àwọn adviser yín tó fi bínú kọ̀wé lẹ̀ pé ìṣiṣẹ́ mọ́, pé gbogbo tá a sọ fún yín kò sí lè tẹ́ ẹ tẹ̀lé. Definitely àwọn adviser yín, ẹ̀ ń listen sí wọn, ọ̀rọ̀ yín jọ ń yẹra yín. Gbogbo wọn pátá lọ̀tá Nàìjíríà. Gbogbo àwọn tó bá ṣiṣẹ́ pátá tí ò bá yín sòdodo ọ̀rọ̀, ọ̀tá Nàìjíríà ní gbogbo wọn. Ayé dẹ̀ ti sọjú sí ìjọba yín yìí pé ọ̀tá ni yín. Bóun lè ṣe fẹ́ dìbò tẹ̀fẹ́ wọlé? Mò ń sọ, àwọn èèyàn rò péré ni. Mò ń fún yín ní analysis. Eré lẹ pé wọ́n ṣàfihàn ọmọ kékeré kan, Kò ju kékeré báyìí lọ, ọmọ Haúsá. Àwọn èèyàn ní skit ni mo rẹ́ ni mo ní kì í ṣe skit. Wọ́n mójútó case yẹn tó ní padà gbé ọmọ yẹn wá online táwọn èèyàn ti raṣọ fún àlùmọ́jìrì ni. Ẹnìkan wá ń bú pé ó fojú jọ Tinubu. Wọ́n ń bú ọmọ kékeré yẹn, ọmọ Haúsá, pé á ọ̀rọ̀ ojú rẹ̀ bí ojú Tinubu. Ọmọ yẹn dẹ̀ jọ Tinubu ń tòótọ́. Kí á tó ọmọ yẹn ṣe, ó bu ìgbájú lu ọmọ tó pè ní ó fojú jọ Tinubu ni wọ́n wá lọ́ọ̀ka ara wọn. Àwọn yẹn wá lọ bá pé kí ló fàjà, ló wá ní pọ́n sọ pé òun jọ Tinubu. Bàbá yẹn wá gbà, ṣé tó bá jọ Tinubu sọ burú jù ní? Wá ní àà, ọlọ́mọdé kó òun jọ Tinubu láyé òun. Alùmọ́jìrì ó wá sọ àwọn nǹkan tí wọn tó wọn fi gbọ́dọ̀ fi jọ Tinubu. Ó ní òun ò fẹ́ jẹ́ ẹni tí ó máa dènà mọ́ ọjọ́ iwájú àwọn èèyàn, òun ò fẹ́ jẹ́ ẹni tí ó bá yí àwọn èèyàn jẹ́, òun ò fẹ́ jẹ́ ẹni tí ó máa fi pa àwọn èèyàn, òun ò fẹ́. Ó wá ka gbogbo oríṣiríṣi reason tó òun ò fi fẹ́ jọ Tinubu. Mo wá rẹ́rìn tá má bá débẹ̀ nílé Haúsá fún yàn. Mo ń sọ gbogbo gbà, eré lẹ́yìn èèyàn ń pè é. Táwùsá bá fi lè bá dé level yẹn, tá má bá dé level yẹn, nígbà tí Jonathan títí ẹ̀ ò burú tó ìtàn fi ń wé yín nílẹ̀ Haúsá ń sìn, tí Jonathan ò burú tó débẹ̀, wọ́n kàn fi Jonathan ṣe yẹ̀yẹ́ ni. Tí ilé ìtàn fi ń ṣe ilé Haúsá ń sìn, bí ọ̀tá náà mú yín, wọ́n rí yín bí ọ̀tá Haúsá, ẹ̀yin sì lẹ́kọ̀ọ́ sí ẹ̀ lójú tí báyìí. Wọ́n mọ̀ ní ẹ̀ ń gbèjà Yorùbá lọ́jọ́ káwùsá òye tì yín, ẹ̀ gbèjà Yorùbá o. Torá wa náà tá a jẹ́ Yorùbá, à ń pariwo, à ń rí nira. Inú mi dùn wípé El-Rufai sọ ní North wípé àwọn Yorùbá náà kúkú enjoy yín. Inú mi dùn. Tó bá jẹ́ pé àwa náà ń gbádùn yín sí ni tí wọ́n pé ilẹ̀ Yorùbá ló ti ṣe régédé, ó wá filẹ̀ Haúsá lẹ̀ ìgbádà. Sẹ́yìn Haúsá kan tó ṣèjọba rí tí ìlú wọn ò ní dùn ju ìlú mi lọ ni? Ẹ̀yin àti ilé àtọkọ yín kò sílẹ̀ tó dùn, àti ilé àtọkọ yín the same way. Èyí tí Ọbásanjọ́ fi yàtọ̀ sí ti yín pé abiyamọ bàbá Ọbásanjọ́ náà, àwọn èèyàn máa rún jẹjẹ níjọba bàbá Ọbásanjọ́, ó lè má rántí Yorùbá, ṣùgbọ́n gbogbo ìlú ẹ̀ máa gbádùn. Tí bàbá Ọbásanjọ́ fi yàtọ̀ sẹ́yìn nù, títí yìí ló burú jù ní òrírí lọ tí mo ti rìn ilé ayé pípa pé èyí tí ẹ sọ ọmọ Nàìjíríà rárá. Sẹ́yìn ò gbọ́ ní ẹ̀rìn káàkiri ojú títì ní kẹ́ wo nǹkan táwọn èèyàn ń dánwò, kẹ́ wo ìgbésí ayé àwọn èèyàn bóyá rí. Ẹ lọ sí kí ló kọ́ shop yìí ní Allen ní ọ̀pẹ́ bí ibi tó ti ń ta cash and carry. Ẹ lọ wo nǹkan tó wà. Ẹ tó bá lọ cash and carry bíi 2 years ago àbí last year, kó padà lọ ọbẹ̀ lẹ́nìí àbí ní week, kó lọ wo nǹkan tó ṣẹlẹ̀ cash and carry. Ordinary nǹkan dáná, àwọn kitchen items, cash and carry ò ní mọ́. Ẹ lọ wo. Àwa lọ́bẹ̀, alọ́ make order fún àwọn nǹkan tá a fẹ́ lò ní company wa. Ńgbà tá a máa débẹ̀, cash and carry ti dahoro. Gbogbo most àwọn òṣìṣẹ́ wọn táwọn abẹ́ngbà, everybody ti lọ. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní òsì nǹkan kan mọ́, kò sọ́jà mọ́. Cash and carry, ẹ lọ káàkiri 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 káàkiri, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ store báyẹn. Ẹ lọ sí Shoprite, thank God, Shoprite Ìkẹjà, ẹ lọ bẹ̀ níbi tí wọ́n máa fi to wine nígbà tí gbogbo ó pọ̀, tí wọ́n fi to ọtí, to drinks oríṣiríṣi. Ẹ lọ bẹ̀, gbogbo ẹ ti wẹ́lo, kò sí kankan mọ́ bẹ̀. State táwọn àwọn ọbẹ̀ yẹn wà nìyẹn o. Ẹ wá wo àwọn èèyàn, àwọn ẹ̀dá tí ò níṣẹ́ lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí. Ẹ wo ẹ̀dá tó jẹ́ pé àwọn òbí tí wọ́n ti dàgbà, tó jẹ́ pé ọmọ náà wọ́n ń jẹ. Ẹ wo condition tá máa wà báyìí nílùú tá a wà lénìí, níbi tí nǹkan wọ́n dé, níbi tí nǹkan wọ́n dé, tí ò tún wá sówó, kò síṣẹ́, kò sí nǹkan kan. Ẹ lọ wo fúnra ara yín, kò nídìí kẹ́ ẹ rán yẹn lọ. Fúnra ara yín, ẹ lọ sí Shoprite kẹ́ lọ wò ó tí Shoprite bá dàbí ti 2 years ago. Ẹ lọ sí cash and carry, ẹ lọ wò ó tó bá dàbí ti 2 years ago. Ẹ lọ gbogbo ọjà káàkiri káàkiri. Torí mo rí ẹnìkan tí ń ṣe analysis pé torí Tinubu náà fi jẹ́ kí ata àti rodo kó wọ́n wá láti ilẹ̀ Haúsá. Ṣé bàbá ò fowó kówó epo ní? Epo láti 200, láti ₦161 fẹ́rẹ̀, ara epo ní ₦899 lẹ́nìí ní Nàìjíríà tá a wà yìí, 899. Bó láta àti rodo ṣe ní wọ́n?
Bóòlù àlùbọ́sà ò ṣe ní wọ́n ẹ̀dọ̀ yọ subsidy nígbà tí bàbá Buhari ṣe mistake àkọ́kọ́ títí ẹ̀ tó ń ṣe ni pé a pè é nígbà yẹn pé ẹ má jẹ́ kí ọ̀wọ́n gógó kó débi oúnjẹ. Ẹ kí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń rú lórílẹ̀‐èdè yìí, brain yín bíi ti mọ̀dùnmọ́dùn ọpọlọ ọmọ àgùntàn ni. Ẹ má jẹ́ kí ebi pa aráàlú, ẹ má jẹ́ kó wọ́n. Tẹ́ ẹ bá subsidize epo, ẹ subsidize oúnjẹ. Adé pariwo kíní títí títí, ẹ lẹ́fẹ́ force àwọn èèyàn lọ sóko padà. Oko bo làwọn èèyàn fẹ́ lọ? Fúlàní gba gbogbo oko ńlẹ̀ Yorùbá tán, kò jẹ́ orókò wọ̀, àríṣẹ́ àgbẹ̀ṣe. Èmi tí mo dúró yìí, plan tí mo ní fún yíyẹ yìí, mi ò tí ì rí execute fún àgbẹ̀. Odidi ilẹ̀ ni mo ní nílùú mi láti fi dáko, kí n tiẹ̀ gbin ọ̀pẹ àti ànàmọ́, gbin kíbi kàtà, kí n fi àwọn ibìkan gbin cash crops. Kò sí, Fúlàní ti gbàgbó lọ́wọ́ everybody. Ta lẹni náà tó lè dá dúró nínú igbó lẹ́nìí? Ta lẹni náà tó láyà rẹ̀ tí ó dá dúró nínú igbó tọwọ́ ò ní bà, tọwọ́ Fúlàní ò ní bà? Adẹ́ńké ẹ̀ẹ́rí solution sí yẹn. Ìyẹ̀ta gbangba ni àwọn Fúlàní ti pa ọba mẹ́rin nílẹ̀ Èkìtì. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ president, tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ̀ẹ́rí kankan sọ. Ẹ wá ń sọ fún wa pé káwọ́ gbanú igbó lọ, ká lọ dáko, pé àìdáko wa ni òjókòjó pọ̀ láàrin ìlú. Bàbá ẹ lóòótọ́ níṣẹ́, wàláì, ẹ ì bá òdodo ọ̀rọ̀, ẹ ì bá rìn. Tó bá jẹ́ pé ẹ ń bá òdodo ọ̀rọ̀ rìn ni, ẹ ní sọ pé a fẹ́ padà sóko. Igbó tá a wá filẹ̀, tá a la filẹ̀ fún, igbó wa tá a filẹ̀, igbó tiwa ló ti da jù ní gbogbo Áfíríkà. Igbó tó pé tá a bá ju ẹ̀wà lẹ̀, yóò wù fúnra rẹ̀ láì kọ́bi fún. Igbó tó pé tágbàdo bá bọ́ọ̀lẹ̀ látara ìyá rẹ̀ sílẹ̀ lẹ́yìn, yóò tún tó wù ní. Kò sí bó tẹ́lẹ̀ òkó burú tó. Igbó tó jẹ́ pé tí ẹyẹ bá fẹnu gbé ata, tó bá yàgbẹ́ sílẹ̀, ata yẹn ó wù. Ṣe ẹ fẹ́ fi irú ilẹ̀ yẹn wé ilẹ̀ táwọn èèyàn láṣẹ ń lo gbogbo oríṣiríṣi táwọn wá ajílẹ̀ káàkiri sí? Àwọn gbé ìnígbọ̀dọ̀ wa o, tẹ́ ẹ̀ jẹ́ káwọn èèyàn orí wọ̀ mọ́. Wọ́n dẹ̀ ń pariwo lójoojúmọ́, wọ́n dẹ̀ ń pariwo sí yín, ẹ̀ rọ́rọ̀ sọ. Bọ̀ èmi ò sọ fún yín, EFCC tí ń lé Very Dark Man kiri lórí ọ̀rọ̀ GT, àbọ̀lọ́pàá bó sọ ọlọ́pàá náà ló lọ arrest ẹ̀ ń bẹ̀. Gbogbo yín, ẹ̀ ṣe dáadáa tó, ẹ̀ ṣe dáadáa tó. Èèyàn fẹjọ́ sùn pé báǹkì ń yọ owó níyọkúyọ, ẹ̀ arrest báǹkì, ẹ wá lọ arrest ẹni tó complain. Ẹ̀ ṣe dáadáa tó, ẹ̀ ṣe dáadáa tó. Àwọn ìwà tẹ́ ń wù ní jẹ́ kí àwọn government agencies káwọn náà mọ̀ ti wà òsàràlú. Wọ́n mọ̀ pé ìjọba gangan fúnra rẹ̀ kò bìkítà tó, àwọn náà wọ́n handle condition aráàlú jákujàku. Àbúrò mi kan travel láìpẹ́ yìí, ó dé airport, gbogbo owó tó kó dání pátá náà fẹ́ gbà tán lọ́wọ́ ẹ̀ nínú airport. Ṣé àmì rere ni fún orílẹ̀-èdè Nàìjíríà kéèyàn máa travel, káwọn èèyàn máa tọrọ owó lọ́wọ́ rẹ̀, ká scrutinize rẹ̀ pé gbogbo tipátipá ló fi owó mú kún country yìí? Tí ìgbà wá sẹni títí ń gbọ́ ohun tẹ́ tẹ́lẹ̀ ńkọ́, tí ò ní tí ó jókòó, tí ó bá tí ó lọ́mọ jẹ lọ́hùn, ẹ sọ́dọ̀ lọ́sì. Ara àwọn ìwà tẹ́ ẹ wù tó jẹ́ kí gbogbo nǹkan ó fall ní country yìí nìyẹn. Ẹ bìkítà. So many things tó yẹ kí address, ẹ address ẹ. Ẹ kàn ń ṣèjọba yẹn lọ pé níjọ́ kan ẹ tó ti ń sáré 2027 ní 2025, ẹ dórí oyè ìjọba ò tí ì pọ́dún 2, kò ì pọ́dún 2 o, one year and something and some months ni o. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní claim pé ẹ fẹ́ di 2027. Bó o lára òsè ní àwọn èèyàn? Ẹ̀yin lẹ́ ń jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ sí yín. Ẹ̀yin lẹ́ ń pè fún kí orílẹ̀-èdè yìí kó break. Ẹ̀yin lẹ́ ń pè fún kórílẹ̀-èdè yìí kó bọ́ sínú ewu. Ẹ̀yin fúnra ara yín lẹ́ ń pè fún, torí njọ́ kan àwọn èèyàn ó sún kan ògiri, ìjọ náà nípa yín ò ní ẹ̀ka mọ́. Ẹgbẹ́ mo ń sọ fún yín gbogbo gbà, mo ń sọ fún yín, táwọn èèyàn bá díẹ̀ Nigeria Police tán, díẹ̀ Nigeria Army, ìjọ ilẹ̀ mọ̀ pé pa yín ò ká mọ́. Sẹ́mi pé agbára tẹ́yìn gbẹ́kẹ̀lé nu méjì tẹ́ gbẹ́kẹ̀lé nìyẹn, agbára méjì yẹn lẹ gbẹ́kẹ̀lé. Àwọn èèyàn sì ti ń sún bọ̀ wábẹ̀, wọ́n ó díẹ̀ wọn láìpẹ́ yìí. Tipa yín ò ní ká, ipa yín kò ní ká. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Policeman l'Abuja. Ẹ rí fọ́nrán yẹn lórí kínní bó ṣe ń lọ. Mi ní play voice yẹn, mo fẹ́ kẹ́ wo fídíò yẹn ni, ẹ máa rí. Nigerian policeman DSP tó retire láti 2019 dèní kò rówó ẹgbà. Ó lẹ fóònù ní 2.1 nígbà tó ń lọ, ó lẹ fóònù ní 35,000 lóṣooṣù, DSP for that matter. Bóun ni irú wọn ò ṣe ní di criminal? Bóun ni irú rẹ̀ ò ṣe ní wá bọn tó mọ̀ nípa àbọn, tó mọ everything, ó mọ̀ padà àlùdé security Nàìjíríà? Odidi DSP tí DSP fi ń sọ wípé òun ó lọ burn down PenCom, ẹni tí ò yẹ kó sọ ọrú ẹ̀ jáde láyé sọ jáde, ara ní débẹ̀. Ó ní even tí Tinubu bá dún wájú òun, òun ó sọ nǹkan tó ń sọ yìí. Kí ló tó kù táwọn yẹn bá ti ń dí ẹ̀yìn? Èèyàn mẹ́rin lẹ fẹ́ pa? Èèyàn mẹ́rin lẹ fẹ́ pa? Nǹkan tí mo sọ fún yín tẹ́ ẹ̀ understand, èèyàn mélòó lẹ́yìn nìkan ó pa tẹ́ fi wá ríjọba ṣe 2027? Èèyàn mélòó lẹ fẹ́ pa? Ẹ ronú sọ̀rọ̀ yìí. Ẹ yọ subsidy, a advice yín, a ní owó subsidy tẹ́ ẹ yọ, ẹ fi import mú flowers àti ìrẹsì kó pọ̀, kẹ́ wá fún Nàìjíríà ní gbèdéke pé rice àti flour tá a rà yìí o, a ní rà mọ́ o, eléyìí ẹ̀ máa rà tá a máa fi recycle ìmíì. Ẹni tó bá fẹ́ mọ tí ó ṣe kó tètè lọ ṣe. Ẹ bá wa sọ̀rọ̀ pẹ̀lú ìtùnú tí ó mọ̀ wú wa lórí wípé ìjọba iṣẹ́ tá àti ran ìlú yìí lọ́wọ́. Ẹ wá ṣe yẹn, kó subsidy wa, ẹ yọ subsidy tán, ẹ mú subsidy ẹ fi rán àwọn èèyàn Mọ́kà, ẹ mú subsidy ẹ lọ ra SUV fáwọn National Assembly tí ò wúlò fáráàlú rí, ẹ fi ń rà fún Senate, ẹ fi ń rà fún àwọn House of Assembly tí wọn ò dìde kí wọ́n sọ̀rọ̀ nípa ìlú yìí rí. Kò sí nínú wọn tó sọ̀rọ̀ nípa ìlú yìí rí nínú wọn. Ẹ sọ kan nínú wọn tó sọ̀rọ̀ nípa bí orílẹ̀-èdè ṣe tẹ̀síwájú. Ẹ ṣe yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní ra SUV fún gbogbo wọn. Ẹ ra SUV 120 million lórí owó subsidy tẹ́ ẹ yọ, tẹ̀bí ń pa àwọn aráàlú táwa ń gbàwẹ̀ lé lórí. Ẹ wá bó owó yẹn, ẹ wá kó lọ, ẹ wá lọ fún state. State tí ń gba 2 billion, ẹ bẹ̀rẹ̀ sí fún 10 billion. Àwọn state bẹ̀rẹ̀ sí ní ralé káàkiri gbogbo Dubai, wọ́n ralé kiri gbogbo Dubai, gbogbo Amẹ́ríkà náà ralé lọ. Ẹ rò pa àmọ̀, ẹ rò pa àmọ̀. Àbá Tinubu, ẹ bá ayé jẹ̀dẹ̀ bọ̀rùn ṣe jẹ́ pẹ̀lú tẹ́ ẹ ṣe, pẹ̀lú ilé tẹ́ ẹ ṣe. Kẹ́ má bẹ́ẹ̀ lọ́n ìjọba ìrárá ìbá pé yín lé ayé yín. Àwọn kan wá ní ká dó pé ẹ̀ ń plan economy. Economy wò lẹ́ ń plan pé yóò padà yọrí níjọ́ wo tí British ti ṣàṣírí yín fún wa wípé economy tí wọ́n ń plan yìí, nígbà tó yẹ tó 2075, Nàìjíríà ó ti balance. Ẹ̀yin náà ṣí 2075 sí time tá a wà yìí. No, about 50 years to this time the economy yóò tó stand. Àwa ni káwa máa jìyà ẹ̀, kẹ́yìn máa gun SUV. Ara àwọn nǹkan tí mọ́ ọmọ yín máa bribe àwọn èèyàn kiri nìyẹn, pọ́n fẹ́ fún yàn 100 million. Bó tẹ̀ jẹ́ pé allegation ni àti màbí ó jẹ́ ní o, àmọ́ wọ́n sọ pé wọ́n bribe ẹnìyẹn ní wọ́n bribe ní 100 million, wọ́n sì lù fọ́ lójú. Ẹ ẹ̀ máa jáde kẹ́ address ẹ. Bàbá Tinubu, ẹ rí àwọn fídíò yẹn wò lẹ́yìn eléyìí, kẹ́ wo ohun táwọn èèyàn ń sọ. Tó jẹ́ kémi wá kémi sọ pé ìjọba yìí, àwọn tí bá ń sọ pé revolution ń bọ̀, tí bá ń dájọ́ sí, wọ́n ń waste time ara wọn ni. Tí revolution bá wá, ẹjọ́ wá bá ṣe sọ̀rọ̀ tán yìí, ìtàn pé revolution wọn ì dájọ́ sí, kò kí ní date. Ìjọ tí wàhálà ò bá ṣẹlẹ̀ ní country kan, wọn kò ní date. Gbogbo ẹ̀dá tí máa ń fi date sí, ẹ̀ sì ń sọ́jọ́ ìyá Nàìjíríà síwájú díẹ̀ díẹ̀ ni. Wọ́n ń bá yín sún síwájú. Wọn tó fi date sí, wọ́n fi sọ́jọ́ wájú. Obìnrin kan ṣoṣo tó wọṣọ red yìí, máa tó fídíò ẹ̀, òun nìkan lójó yé wa wípé ìjọ tí ó bá ṣẹlẹ̀, ipa yín ò ní ka. Ìjọ náà Nàìjíríà mọ̀ pé wàhálà ti dé. Ìjọ náà dẹ̀ ń bọ̀, ó ti súnmọ́ tòsí. Ẹ má bá wa ká lọ.
I don't fear anybody. I don't fear anybody. And that is my takeoff. I retired 1st January 2019.
And since then you have not.
And since then, I have not received my monthly, my full gratuity.
When you visited them, what did they tell you? What
I cannot be, they give me 2.1 as a retired DSP in the Nigerian police. And every month, they give me 35,000 naira as monthly pension. When my male counterpart in the Nigerian army are collecting 300,000 a captain. I am not leaving, no. I am not leaving. Jungle have already matured.
This is day one, day two. We are going to PenCom office. We are going to burn that PenCom office. And they, guys, don't tell me that. Don't tell me that. Don't tell me that. Allow me to talk. I live in Nasarawa with reason. Eh, what do you think that I will fear? Even Tinubu come here, I will talk to him.
Anyways, let me just go straight to the point. This is to the president of Nigeria, Bola Ahmed Tinubu. You are still the president because Nigerians are not tired yet. When Nigerians are genuinely tired of this frustration, you go know. Forget wetin dem dey talk about you. I know you are smart and I know you will know. When Nigerians are genuinely fed up with the frustration, with the pains, with the hunger, with the insecurity, when people are genuinely tired, Tinubu, you will know. Reps will not save you. Senate will not save you. Police will not save you. Even these governors defecting, e go be child's play. I be what wan do now for Edo State. Okpebholo go say everybody sit at home. E no fit. All of you will know that we are fed up. See, you people can do all you want. Be sure that Nigerians are not yet tired. My friend has a flight to catch from Lagos to UK tomorrow. So she had to leave Benin today so that, you know, modalities and the rest. Tell me why she reached airport with her two children. They say make they go house back, that they are protesting. The constant confusion of what do we do that you people put Nigerians on. When they are tired, you will know. Oh yeah, now abi una go enter road, everybody is fasting. Road because of the level of insecurity. The same today now, I see this Kogi clip. People, passengers are waiting for kidnappers to be through. When Nigerians are ready, you will know. Even the Nigeria itself, we know. Tell me where an agency like NiMet will be protesting. An agency as sensitive as NiMet. For those of you that don't know what it is, that's Nigerian Meteorological Agency. They're in charge of climate, weather. Pilot, e go, the climate, they come and they go. Tell me why something that sensitive is being handled like child's play. You people had meeting with them since January, I think 28th. Till now, till now, everything you people agreed you've not done. Who go suffer? Citizens that pays for flight through their nose that will be grounded. When Nigerians are ready, we will know. How useless are you? You are so useless that an agency like NiMet is protesting. What they are probably asking is peanuts from the billions you people steal. Festus Keyamo, I pour spit for your face. No be you dey in charge of aviation. I pour double spit, 30 liters of spit for your face. When Nigerians are ready, all of you, we know. Why am I even shocked? You are so useless that at some point doctors were protesting. Doctors, lifesavers, were protesting. You are so useless at some point police were planning to protest. Police, is only in Nigeria you hear such things. You are so useless that ASUU protest is now a ritual every year. When Nigerians are ready, ah, God keep me till that day. When Nigerians are ready, all of you will know. Oh, you are decamping. You are decamping. You think 2027 is about political parties? It's about you, Tinubu, and poverty. It's about you people, APC, and the Nigerian people. Before then, if we ready, say we don ready.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.